Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó jalè owó Ọbásanjọ́ tó.
Kàyí pípọ̀ yóò ń ṣèyàn o.
Ṣe
Ẹ gbé jàmà wọlé o. Jàmà ó sọ fún mi ọ̀tọ̀ kẹta bá wọ́n tàkùn Ọbásanjọ́.
Ṣebí nǹkan tó bá fi lè mú chairman náà máa sọ pé Wùmí kan máa béèrè lọ́wọ́ Wùmí, ká béèrè lọ́wọ́ òun náà nà olè owó bàbá bàbá Bọ́sẹ̀ ẹ bàbá.
Chairman wá sọ̀kọ̀ tó ṣẹlẹ̀ fún wa lọ́básanjọ́.
Same thing tó ń ṣe fún Wùmí náà ni ní káwọn náà máa gbà padà. Kò sí dáǹsọ́ọ̀sì ṣàdúrà sàmì ni.
Chairman wá sọ̀kọ̀ tó
Ọmọ ewúrẹ́ ológun kú wèrè wèrè bítánẹ́ẹ̀sì tó ń pè Oyinlọ́lá ológun.
Ẹni sùúrù o. Lóyìn kò lóyìn lára rárá, ayé ẹ̀ kúrò bíbí ni.
Ah, kò lóyin rárá o, ológun sán èmi náà ti rí Ta ni?
Lọ́sìn kọ̀. Àwọn
Ta ni?
Káṣí kunẹ̀.
Gbogbo wọn ti sán lọ.
Ngozi.
Ìjì ayé ti gbé wọn lọ.
Ìjì ayé, ìjì ayé.
Pìtìpìtì ayé ti bá wọn.
Ngozi oní economics sọnù olórí bàbá máa ń fẹ́ Àwọn èèyàn tí wèrè òṣè orí wèrè òṣè straight tó máa ronú tó máa sọ.
Olórí gbogbo.
Ah, aunty, aunty, àbí I'm not making sense. Ṣé ẹ̀ rí lórí burúkú Ngozi?
Olórí ibú Ngozi tá a mọ̀, Ngozi àlùbáríkà ní ìyá wa Òkòjì Alábí oko kí ló kọ mọ̀mọ́ náà, àwọn Ngozi eléyìí, Ngozi eléyìí, Ngozi, Ngozi gọ̀wúgọ̀wú gbọ̀gbọ̀gbọ̀ gọ̀. Aláì, olóbùkún làwọn bíbú ìṣe àmọ́ ibi tó ti sọ wá ọkọ̀ sọ ni bí àrá pararara àwọn wèrè ẹ tó bá ti bí yẹ ẹ̀dánù yín ẹ gbọ́n tẹ́ ẹ bá ti ń sọ lẹ́yìn náà ń ṣe. Ìwọ tó bá ti dán máa lè mọ̀, ọmọ àlè nìwọ náà. Ìwọ tó bá ti ní ẹnìkan dóko, ìwọ náà dó òǹdo ni òǹdo, torí tó o bá dó ni ò ní mọ̀ pé ẹnìkan ń dóko àlè sókò ọkọ.
Tó bá tẹ̀sẹ̀ gbé
Èèyàn kan pààyàn, ìwọ náà á pààyàn yẹn.
wíwẹ̀ ọkọ̀ ó ṣe ṣìnà lé ọkọ.
Exactly.
Gbogbo ń ṣe ṣìnà ní ló ṣe sọ pé òmí náà ń ṣe.
Àbí ìyẹn ò tiẹ̀ jọ wá lójúmọ́. Kò jọ wá lójú, kò jẹ́ tuntun. Yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́ àti à yóò sí.
Ṣèbí àwọn Yorùbá náà ló máa ń ní olè ló mẹ́sì olè tọ̀.
Wàláì.
Ìwọ tó ti ṣe rí náà ló máa mọ̀ pé àbọ̀ ṣe pé bó ṣe leléyìí o.
Wàláì. Ọlọ́run, ìwọ tó o bá mú gbó rí, o ò lè mọ bí wọ́n ti mú gbó. Bó o bá bá wa pé Wùmí ló ń gbó, ìwọ gan bẹ́rẹ̀ lè yín.
Ìmájà àwọn tó pè láṣànà, ẹ wò wọ́n bó ṣe ń ṣe lẹ́yà, bó ṣe ń ṣe ọ̀nà ń ṣe kámẹ́rà dàn.
Àwọn tó gbọ́n fòbò ṣe sí lórí TikTok.
Ẹ̀ẹ́dẹ̀ ọ̀rọ̀ ọmọ ẹni ẹlẹ́ni dẹ̀ dùn lẹ́nu yín láti máa sọ. Àṣé tí ń wà lára yín.
Àwọn ọmọ tó sunkún torí ọkùnrin. Àwọn ọlọ́mọ tó bẹ̀bẹ̀ torí ọkọ.
Wọ́n tún ń bẹ̀bẹ̀.
Ìyá má jẹ́ mo òṣì láyé mi kí má jẹ́.
Wọ́n bẹ̀bẹ̀ fókó.
Wọ́n bẹ̀bẹ̀ fòkó. Wọ́n tún wá gbé ìyá yín ṣe kan ní kẹ́kọ̀ọ́ sí lọ́nà lẹ́dẹ̀ nìyí.
Ṣé o?
Dá màmá.
Ṣé o?
Máa bọ́ sí màmá máa sọ̀rọ̀ pé wùn mí ṣe kí ni kò ayé yín ti bàjẹ́.
Wọ́n á tún máa náwó yàfùyàfù.
Àwọn tó ń wọ́n tún náwó fọkùnrin.
Wọ́n fowó pàrònú rẹ̀, wọ́n á máa ṣe. Wọ́n ṣe bíi pé kò sí nǹkan. Àṣé nǹkan ń jó wọn lábẹ́ aṣọ.
Àṣé kan ṣe yín. Ọlọ́run jóbi kan ṣe wọ́n wọ̀rọ̀ kó dùn wọ̀n ráyọ̀. Ọ̀rọ̀ imagine, ah, this kind relationship kí ọ̀tún máa bẹ̀bẹ̀ fún okó lórí. Ah, ọlọ́wọ́ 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 má jẹ́ kí ìyà jẹ mí, okó jẹ mí o. Ah, ẹ tún rọkàn yín lọ sẹ́wọ̀n tó pẹ́ fẹ́ ṣiṣẹ́.
Ọkọ ọlọ́kọ. Ọlọ́kọ náà.
Kí ló tún rọkàn wọn lọ sẹ́wọ̀n tó pẹ́ fẹ́ ṣiṣẹ́ wọn?
Ó tún deport.
Deport ọkọ̀ ó tó fẹ́.
Ọmọ ní 5,000 ló máa ń send sọ́kọ every month.
Imagine. Ah, olórí burúkú ni yóò màmá. Bẹ́ẹ̀ láyọ̀ o.
Àwọn ọdẹ lọ dáa jù lórí social media. Ah! Àwọn lọ dáa jù.
Ah, ẹ̀jọ̀ ayé lè máa advice yàn lórí marriage àti
Ìwé ìbọn ṣe máa ń náwó, wọ́n náwó sí nǹkan ní nǹkan tí ò ṣe tiwọn.
Tí kò ṣe tiwọn. Bẹ́ẹ̀ lọ́lọ́ fẹ́ gbé Western lọ wá sí Amẹ́ríkà.
Ẹ ó mọ̀ pé ó ṣe processing ẹ̀ gbà yẹn. Ó tó di pé gbogbo
Ó dà pé kò wọlé.
Ìgbà yẹn, táàmù ìgbà yẹn ló ra mọ́tò tó fi ní àwọn tí ń ṣe travelling náà, ó ti ń ṣe travelling.
Òun náà ló ṣe fún un.
Òun ni.
Ó wá fẹ́ gbé onílé, onílé ló fẹ́ gbé wọlé.
Àwọn èrè inú plane ló ti máa bẹ́ pẹ̀lú bó ṣe wúyè bàtú.
No, kóun try láti gbé onílé wọlé bí ìyàwó onílé ò ní ké síta pé wọ́n ti gbà kọ́ nínú. Bí a nò kó gbé kóun lọ gbé onílé wọlé bí a máa tí ò ní bẹ́ síta pé wọ́n ti bá wọn mú sugar daddy, wọ́n ti mú lọ o. Yóò bí àmọ́ kí sugar daddy
Owó tí ní QH Radio tún kọ báyìí.
Kí ló
Lórí burúkú ni QH Radio yìí.
Kí ló sọ?
Ó ní ẹgbọ́n, níbo ni Wùmí wà báyìí?
Ó wà ní kí wọ́n ti là ní.
Àwọn ọlọ́pàá tún ti ń wá o.
Ọ̀gbìnrin ń wá wá contact ni ó fẹ́ wá wá traffic lórí page ẹ̀ lórí bó ló ti post ẹ̀.
Orí YouTube ẹ̀ ni.
Olórí burúkú ni máa yẹn, serious. Ó ní akọlà ó ní láti ṣe nǹkan lórí máa yẹn.
Òun tẹ òun fi ògo Mohbad ṣe kíní tiẹ̀ ní jàre bá.
Olórí burúkú ni olóṣì orí gbogbo train náà ṣé ọkọ tó tún ṣẹlẹ̀ ní pé àwọn yóò wo YouTube ẹ̀ wọ́n títí ṣe lọ bẹ̀, àwọn yóò wò ó, ṣé you understand? Ló ṣe pé tóun bá kọ orúkọ bẹ́ẹ̀ yẹn yá traffic àtúwà lórí page
Àti wípé the last time tí Jòsí lọ, wọ́n pé òṣì ló lọ ṣe ń bẹ̀. Ó lọ bú ìyá Mohbad. Ó wọ́n pé kò ṣe gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ sí kinní yẹn. Even gan lára àwọn supporter wọn ò like.
Bọ̀ ọ̀rẹ́ ṣé ní ṣì wà tàbó ti kúrò?
Ó ti kúrò. Àjò ó Jòsí tó dagbádá bolẹ̀.
Tó lọ party.
Tó lọ party.
Mo mọ̀ náà, mo dá fídíò ní ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Kò ta kò ta kò ta.
So that last show tí Jòsí lọ ṣe lọ́dún ẹ̀ tó fi lọ bú
Ìyá Mohbad ẹ̀.
Even àwọn supporter ẹ̀ wọ́n like.
So
Ó rọ̀ ó rọ̀.
Kájà bàbá ìgbọ́jọ́ kejì ló wá sọ pé òun fẹ́ sọ̀rọ̀ nípa ìyá Mohbad.
Kájà kò dàbí ká kú náà. Màá jí kó lọ máa sọ irú ọ̀rọ̀ yẹn lórí lórí national TV.
national
Bó ṣe ń báyàwó ẹ̀ jẹ́. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ jọ sípò mọ́, you shut up.
Ọlọ́run, ìyá Mohbad
Shut up. Wọ́n dẹ̀ tọwọ́ bọ̀ ẹ́ lẹ́nu, ó dẹ̀ jábọ́, ó jábọ́.
Wàhálà ẹ̀ báyìí máa yẹn ń wá ilẹ̀.
Ó feel relaxed, like ó feel relaxed pé ah, mo lè sọ̀rọ̀ bíbá yìí náà, ẹ mọ̀. Wọ́n dẹ̀ wọ́n àyè ẹ̀yẹ náà dẹ̀ tọwọ́ bọ̀ lẹ́nu, ó dẹ̀ tu ah ah ọ̀ fi owó elépo jó àgbo ní owó elépo. Aṣọ ní lace wọn fi jójó sí lẹ́nu, ó rojọ́ jù.
Jòsí rojọ́.
Àti ìtọ́ bí gan, ìtọ́ bá bí gan tó bá ní ẹ àwọn ò fẹ́ sọ̀rọ̀ pẹ̀.
Àtúnṣọ.
Tó bá mẹ́nu bà ọ̀rọ̀ yẹn.
Jòsí àtúnṣọ.
Owó kọ́ ni owó ntówó bá ṣe tì lọ́dọ̀ Jòsí. Ilẹ̀ ni ó lọ́ máa gbé o.
Júmi justice fún láti snail Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti gba case lọ́wọ́ wọn.
Orí wọn burú.
Ó parí.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti gba case lọ́wọ́ láti snail.
Bájọ tá a ṣe gbọ́ kọ̀ọ̀kan lórí Ayétúndé àbí
Wọ́n ṣe fra pàpà mọ́.
No, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti gba case lọ́wọ́.
Ara wọn balẹ̀ o lórí Ọlátúnjì.
Ọwọ́n aṣọ ọwọ́ òun àmọ̀kọ́ tó fẹ́ ṣe mọ́ àti pé family Ọlátúnjí bí ẹ̀gbọ́n Ọlátúnjí bí àbúrò ẹ̀yìn tó ra fóònù fún eré òtí ẹ̀ wá sórí live wa bàbá wọn
Ọlá fóònù wọn fún wa kí ẹ náà máa sùn.
Láti wá update láti ní pé kò wá sórí live wa máa tẹ̀ wá máa fáwọn lọ́pdẹ́tì pé kò tẹ̀ wá ṣe é sáwọn rẹ̀.
Nǹkan tó ṣe fún Jòsí, òun náà lọ fẹ́ ṣe fún òun lọ fẹ́ ṣe fẹ́ nìyẹn.
Fúnláyọ̀ Ransome
Ẹ mọ̀ bóyá ẹ náà ti ó ti wo justice for Mohbad pa, ó ti wo pé ah, ẹ fẹ́ kó wa síta bí ọmọ ọjọ́ 8 bẹ́ẹ̀ ṣe kó àwọn family Mohbad síta.
Wàhálà ọ̀rọ̀ fóònù fún yẹn pé kí àyà máa wá sí òkè.
Ó máa wá kó máa fún ẹ lọ́dún.
Iye ò tiẹ̀ pẹ́ láti ní pé kò tiẹ̀ pè òun rí, kò wá sókè rí.
Mo gbọ́gbà tó ń sọ. Wà lórí láìpẹ́ lọ́jọ́ tó ń sọ tó ní ara fóònù fún ẹ̀gbọ́n Látúnjí.
Kò wá rí.
Àá fún wa lọ́pdẹ̀tì àgbọ̀n kankan kò wá. Ó gbé fóònù lọ. Ó ti gbé fóònù lọ.
Ó pẹ́ kó tó gbé lọ. Àwọn wọ́n ṣẹ̀gbọ́n Látúnjí di Jòsí nù.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá wọn bá gbogbo ẹ̀jẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní pé kó má sọ nípa case ẹ̀ mọ́ lọ́wọ́n láì kó mọ́ máa ṣe gbogbo ẹ̀ dájí láti ẹ̀kọ́ láti sókè.
Bẹ̀kẹ̀tẹ̀ ti bá tí wọ́n jẹ́, ó ti bá
Bọ́lá láti ẹ̀pọ̀ láti sókè bí olórí burúkú láti fọ́ sára láti ọ̀kọ̀ọ̀kan tó fẹ́ ṣe mọ́ láti àwọn tí láti fẹ́ máa para pé ṣe àwọn làwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ case o. Ó wá lọ́sọ̀ orúkọ ó wá fẹ́ wá àjà case máa wọn lọ́wọ́.
Ìmọ̀ case táwọn olórí
Mo ti rẹ́rìn yó, mo ti rẹ́rìn yó.
Àwọn kò tiẹ̀ sí nǹkan tí Mohbad ò jẹ́ káwọn wèrè yìí sọra wọn di. Àwọn wèrè.
Gbogbo èèyàn ṣàfẹ́ di activist ọ̀sán gangan.
Ọlọ́run.
Lórí justice for Mohbad.
Gan tó dá kalẹ̀ gan wọ́n rí yanjú. Àwọn wèrè. Àwọn elébi.
Ẹ wo Yomi Fabiyi náà, allegedly o. Wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀, àgbọ̀n ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀.
Àbúrò ẹ̀ yà.
Ẹ wọ́n pa sí kiri. Kò rí justice ṣe fún yẹn torí owó ò yọ lórí yẹn.
Owó yọ ń bẹ̀.
Owó ò lè yọ ń bẹ̀. Justice for Mohbad lọ ti ń pawó.
Àwọn ẹbí Yomi ò lówó. Elébi ni wọ́n. Olórí burúkú Z-list actor.
Lórí justice for Mohbad lọ ti ń pawó.
Gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ń ṣe dáadáa. Wọ́n ń ṣe dáadáa, olórí burúkú wèrè ròdì kiri ológun sán.
Ẹ tiẹ̀ dúró, kí ló ṣe warrant of arrest? Wọn ṣé wọn ò tí ì rí Wùmí gbé báyìí?
No, èyí tó ṣẹlẹ̀ ni
Wọ́n dà pọ́ ní pé Wùmí wà ní Tanzania.
No.
Wọ́n ò tí ì lè gbé báyìí.
Ẹ̀yin tó ṣẹlẹ̀ sí kinní ni wípé Yomi ó lóun nídìí àwọn security tó máa guide òun délé Wùmí. Kò tí wàá rí security yẹn tó ti ya wèrè olóṣì. Àwọn náà bá wa mú lọ Tanzania, àwọn náà mú lọ, àwọn wèrè ó wà ń Kuwait gan.
Yọ̀mí, lórí ọ̀rọ̀ Wùmí, ọkàn mi balẹ̀, ó máa dààmú kiri ní.
Ó balẹ̀, ó balẹ̀ tì. Òótọ́ ni wọ́n ń kọ́ lọ́wọ́ wọn, ẹ̀kọ́ tán ni o. Olóṣì. Ah ah. Ọmọ ọba ń wọ̀ wò ó kó o tó fẹ́ ẹ. Àwọn ẹbí Jòsí ó jẹ́ bẹ́ẹ̀. Inspector, inspector o, a fẹ́ ṣiṣẹ́ kan o.
Yes.
A fẹ́ ṣiṣẹ́ kan báyìí. A fẹ́ lọ gbé Bẹ́là. Bẹ́là la fẹ́ gbé báyìí. Tí àwọn ọmọ wa fi ń sùn, tí wọ́n àwọn méjèèjì tó fi ń sùn tó fi forí gbárí. A máa lọ gbé bàbá Anderson. Iṣẹ́ yẹn ló kù tá a fẹ́ ṣe báyìí.
Bẹ́ẹ̀ni, mo rí o, àwọn sleeping beauties méjì. Àwọn ọmọ olóríire, àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ ológo.
Èèyàn sì wà, á máa lọ gbé bàbá Anderson.
Àwọn ọmọ ológo tó pọ̀ ọmọ ológo ránṣẹ́.
A máa gbé bàbá Anderson pé irú ọwọ́ wo nìyẹn, odidi àwọn starboy
Àti sọ yín pé kí bàbá ń dá sí máa retí orúkọ ẹ̀ lórí national.
Bẹ́ẹ̀ ni, a máa gbé bàbá Anderson. Inspector, kẹ́ ẹ̀ tètè wọ́n kó lu ọlọ́pàá yín kẹ́mú dání.
Inspector ló máa lọ ẹ́ bàbá ń dá sí.
Justice for my babies yóò tọrọ irú kí nìyẹn? Odidi àwọn big boys méjì wọ́n ṣiṣẹ́ látàárọ̀, wọ́n ṣe ń kọ note lójú bọ́ọ̀dù.
Èṣì Èṣìṣì tó bá kọjá lára àwọn lẹ́gbẹ̀ẹ́ àwọn méjèèjì yẹn báyìí máa hàn ní.
Àwọn ń kàwé. Yọ gidi ni o.
Máa hàn ní.
Ní èyí a máa gbé Bẹ́là.
Tí n bá rí kí eṣinṣin kankan kó fò kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn méjèèjì yẹn, kí hàn ní.
Àwọn méjèèjì ṣiṣẹ́ gan school. Àwọn náà kọ́ṣẹ́ lójú bọ́ọ̀dù. Odidi higher education kan ló fi kọ́ṣẹ́.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún iṣẹ́ rí Liam. Liam ló kọ note sójú bọ́ọ̀dù ní school lọ́jọ́ yẹn.
Anderson ló.
Ẹ̀hẹ́. Adásí òun ló pín.
Scheme of work.
Ẹ̀hẹ́, òun ló pín
Scheme of work ní Anderson.
Iṣẹ́ yẹn pọ̀, iṣẹ́ yẹn gbomi mu gan.
Àwọn ọlọ́mọ.
Iṣẹ́ yẹn pọ̀. In fact, ó yẹ kó sue àwọn tíṣà yẹn torí báwo ló ṣe máa gbé fún àwọn géńdé Ọlọ́run méjì bẹ́ẹ̀ yẹn ní adúrú iṣẹ́ báyẹn?
Ó sú mi o.
Iṣẹ́ yẹn ti pọ̀ jù. Àgbàlagbà kò gbọ́dọ̀ ṣiṣẹ́ tó bẹ́ẹ̀ yẹn kó máa Kó má rẹ̀.
Kó má rẹ̀. Kó má rẹ̀. Ó mo ṣe sọ pé a gbọ́dọ̀ ṣú, a máa ṣú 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 bàbá Anderson ni. Àwọn odidi àwọn starboy méjì.
Àwọn méjì wá ṣe forí gbárí.
Wọ́n wá forí.
Àwọn forí gbárí.
Wọ́n lọ́wọ́ forí para wọn.
Wọ́n wá forí gbára o.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó yá.
Ẹ Ọlọ́run wàláì, àwọn méjèèjì kò yí sí kọ́ mọ́ lọ school wọ́n ṣe wà yẹn. Kódà kí ló ń pè English book tó ní kó wá kà, àwọn méjèèjì lọ́jọ́ gbà síra wọn, torí mo gbọ́ pé old version ní textbook, English textbook òun náà gbé fún wọn. Ọ̀ lo àwọn new version torí pé starboy ni wọ́n, wọ́n ti mọ̀wé jù. Òun náà nìyẹn ṣe kọ "Baby shark dúdú, baby shark dúdú."
Àní school, ó school dem ni.
Old school devil, old school devil. Àwọn awítọ́ ìbáwẹ́ ẹ̀ Bella náà tún wá ṣe sí the people wey I said go school. Àwọn tó sáwọn ilé ìwọ lọ sùkú àbí sùkú lọ́wọ́.
No so school the people wey don reach through dem pé comment section come sweet me.
Àbí.
Comment section sweet me.
Ah, mi ò lè ní ẹ̀rí.
Òun wá ní bàbá olórí burúkú kan tó pẹ́rẹ́ ní celebrity mọ̀nà. Òun ló mọ ọmọ ló jù ú nù báyìí. Ah! Ọmọ àdúrà ọmọ yìí.
Bàbá wa Táwa ní
Ọmọ àdúrà ọmọ yìí. Ó dọjọ́ alẹ́ kó tó mọ̀.
Inspector, ṣáwa ní ìdírú èèyàn bẹ́ẹ̀. Àwọn Ọlọ́run ò máa ní jẹ́ kábó lórí ikú ọkọ̀.
Ó dọjọ́ alẹ́ kó tó mọ̀ kó tó gbé sọnù.
Níbo?
Ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ ní bẹ́ẹ̀ sọ ni àwọn tó ń bẹ́ẹ̀ sọ tó bá yá wọ́n máa padà lẹ́yìn ẹ̀jọ̀ sí.
Ṣáwa ní Ó ti ṣáwa tiẹ̀ nídìí olórí ibú. Liam ò gbọ́dọ̀ tán mọ́ lórí burúkú o. Ẹ kò gbọ́dọ̀ tán. Àwọn olóríire tó máa tán mọ́ náà nìyẹn. Two jolly friends. Èmi ṣì fọ̀fìkà. Kí ló dé tẹ̀ ń pariwo? Mo yá tún bá wọn ṣáná sí i. Pé àbá ẹ̀rí ẹni tó fẹ́ wá gbẹ́nu tó fẹ́ ganu sí comment section, orin tó mọ̀ jẹ́ nù. Ó wá ganu, ó tọrọ ni. Ó ní àwọn tíṣà school, àwọn ọmọ yìí, iṣẹ́ wo lẹ gbé fáwọn ọmọ wa? Iṣẹ́ wo náà lọ́nà ṣe sùn?
Ìyọkọ ní and Papa Mohbad go dey look this boy finish and still demanding for DNA.
Ọ̀rọ̀ ẹ tó máa demand fún. Bá a ṣe mọ̀ bóyá àmọ́ bóyá Jòsí gan exist, Ọlọ́run. Àmọ́ bóyá ó wà.
Ìyọkọ ní na so Tinubu own start o, that is why every little thing he don sleep. Wèrè làwọn èèyàn. Ọdún pé.
Kí ló sọ?
Èèyàn kan ní na so Tinubu own start. That is why every little thing he don sleep.
Ìkàlẹ́ nìyẹn. Ah, ah.
Wọ́n ṣe ìyẹn president wa lọ́la ló fi ṣe yẹ̀yẹ́ yẹn. Ẹ́.
Èèyàn kan ṣe don for nursery school dey tired. Ó ní
Wọ́n sọ wàhálà ẹ̀, wọ́n sùn wọ́n kọ́ ní.
Ọ̀yọ́ kan ní two
Ẹ̀ tó mo rí comment yẹn, ẹni wọ́n sùn wọ́n kọrí síbi kan náà. Wọ́n dẹ̀ kọrí síbi kan náà lóòótọ́.
Ìyọ̀kan ní two of them dey drag who go sleep pass.
Àwọn èèyàn lọ àgbáyà láwọn èèyàn.
Ìyọ̀kan ní those one never see anything o. They never see anything, sleep don dey catch them.
Ọlọ bí ìmọ̀ye ìwé mélòó náà tí ì kà.
Ìyọ̀kan ní they are facing head to head with their dream. Comment section ti yà wèrè.
Àgbáyà làwọn èèyàn sí.
Ẹ̀yin olórí burúkú.
Ìyọ̀kan ní see military of tomorrow.
How market o?
No lie o, my cute baby.
How market? Ẹ̀rí rúpọ̀sì yẹn, ẹ̀ lè sọ̀rọ̀.
Wọ́n níbo ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ̀ lè sọ̀rọ̀ sí
Sọ́rọ́ owó rán ọmọ lọ school ni.
Àwọn olófo.
Ìyọ̀kan ní pikin wey dey wake up since 3 a.m.
White spirit, àrí nǹkan tó kọ o, àrí nǹkan tó kọ, adẹ̀ ti mú lọ́wọ́.
Tani tani?
Ìjọ tó bá máa gbí ẹ, ní expect yẹ.
Tani?
Olórí burúkú don merit yẹn ni. Tẹ́lá ní comment tó lọ kọ sí under post Liam àti Àti ọmọ Bella yẹn, comment tó lọ kọ síbẹ̀, ó ní, "Ah, thank God pé àwọn ti mọ school tí wọ́n ń lọ."
Screenshot.
Wèrè.
Jẹ́ kí eṣinṣin kó rà àwọn ọmọ yẹn.
Ikú pa ẹ́.
Ikú gidi pa ẹ́.
Ikú pa ẹ́, ògùn kill you.
Ikú ti pa.
Sister Temi.
Ikú ti pa ẹ́, don merit. Punch tọkọ ẹ sì fún ẹ níjọ́ kìíní àná torí pé ó ganu sí Justice for Mohbad. Ṣọ́kọ ẹ mọ̀ pé ó tún ti ń ganu sí don merit.
Ní ẹ bá wa lù
Ní ọkọ ẹ ṣó mọ̀ pé ó tún ti ń ganu sí justice?
Wèrè wá ganu
Ó rántí ìjọ tó tọkọ ẹ fún ẹ, tó fún ẹ ní, ó fún ẹ ẹ̀ṣẹ̀ lẹ́nu lórí láì toró ganu lọ́rọ̀ tó mọ̀ pé ó tún ti dé, ó tún ti ganu.
Ó fún ní gbàgbó. Ó fún ní lẹ́bọ̀. Wèrè ganu sí lò.
Ọmọ ibẹ̀ lọ́pọ̀ ẹ ti lù pa.
Ẹ lọ́jọ́ yẹn, orí live ló wà jọ yẹn, tọkọ ẹ, ọkọ ẹ fẹ́ lù pa.
Ó rọ̀ṣì ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ó lọ ganu sọ̀rọ̀ ọlọ́rọ̀.
Lọ
Tọkọ ẹ mọ̀ pé ó tún ti ń ganu sí.
Ó ti ganu sẹ́wọ̀n. Olórí ikú, ṣé baálé rẹ̀ mọ̀ kó ti ganu sẹ́wọ̀n?
Òótọ́ ni, ọkọ ẹ lù lórí live lọ́jọ́ yẹn. Ọ ti ẹ̀ ń ṣépè ní lọ́jọ́ yẹn tó ń ṣépè. Ẹ mọ gbogbo ìgbà tí Wùmí fi máa ń lọ síbẹ̀. Tá fi máa ń lọ síbẹ̀ tó fi máa ṣépè, tó máa ṣépè.
Only wetin dey happen for Nigeria.
Kò bẹ́ẹ̀rì.
Ọkọ ẹ lù.
Ó lu wèrè, wèrè kọ̀ jẹ́.
Ó lọ, kò wá sórí Justice for Mohbad for some time, ó lọ.
Ó lu bí olórí ibú.
Àmọ́ láti fẹ́ rí fídíò. Unexpected.
Let me see. Let me show you the video. Let me show. I'm on Instagram, so let me show you the video.
Okay, which video? White Merit.
No, no come for the white merit.
No,
Oh, okay. Mo rò bí ti White Merit ló ń béèrè.
No come for the white merit.
Àwọn ọmọ àlùbáríkà ni.
Àtìgbà yẹn ọkọ ẹ, àtìgbà tọkọ ẹ ti nà báyìí.
Ẹ wá wọ lọ.
Wá sórí live mọ́.
I said the comment section sweet.
Ọmọ ẹbí kan gbádùn comment section post yẹn. Ọlọ́ọ̀sẹ̀ ajé.
Coco Berry, what are you talking about? You know, see, Mary.
Àwọn ọmọ ológun. Ẹ àwọn forí kanra wọn.
Adájú alájú ní sí o.
Wọ́n forí
Ó lajú, ó tún ókè àṣẹ yẹn.
Okay, no, white merit. Kí ló wà?
White Merit.
Don merit.
Don merit really. Tọkọ ẹ máa nà.
Ọkọ ẹ Ṣé èrò bóyá à ń ṣeré ni?
Ó lu wèrè pa.
Ọkọ ẹ Ẹ rí pé kò wá sórí Justice for Mohbad mọ́.
Ó ganu. Ganu.
Comment section ló máa ń wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí.
Ganu. Ó ganu.
Comment section lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Comment section dey street.
Ó ganu sí.
Ó lọ ganu sí i, ó tún fẹ́ ganu sí i again.
Ó ganu.
Comment section sweet. You see, our student, our student.
Ṣé ẹ rí first lady? Ó ní first lady.
Student.
Na professors be that o.
Look at all.
Àwọn prof wa.
First lady.
Àwọn èjì wa forí korí.
Wọ́n máa sùn délé ní bó ṣe wà yẹn.
Wọ́n lé wọ́n sùn délé kẹ̀. Mo wá ṣúọ̀ pé bóyá Bella fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn pé, "Do you want sweet or biscuit?" Bóyá wọ́n wà traffic light kí yẹn rà kọ́ fún wọn. Ló wẹ̀yìn ló ti rí pé àwọn aláyé tó mọ̀wé wọ́n ti sùn lọ.
Àwọn màmá láyé ló.
I say comment section for Insta blog sweet like mad.
Ẹni tó máa wé tó máa wé.
Àwọn wàláì àwọn náà mọ̀wé. Bóyá bàbá Dásì fẹ́
Àwọn olóògùn kú tó béèrè DNA náà comment.
Lórí pé ẹgbàá
Àná àwọn èèyàn sọ pé àwọn èèyàn fẹ́ comment pa o.
Ẹ ṣé o.
Àwọn èèyàn comment.
Náà ni mo sọ pé àwọn olórí burúkú tó béèrè DNA náà, àwọn yẹn náà comment.
I like as Bella.
Àwọn wèrè.
Wọ́n ṣe o.
I like as Bella ló ṣe wèrè méje for Abuja.
Ṣé pa?
Ó pọ̀.
Example of àwọn èèyàn.
Àwọn bọ̀rọ̀kọ̀tọ̀ ayé wọ́n pé.
Ṣé bullet? Nǹkan tí mo ṣe like nǹkan ó mind your business.
I swear, one thing I know is that Bella know.
Nígbà pé wọn ò dá àwọn olórí burúkú yìí ló ń gan wọn. Èmi like ẹ o.
Yọkọ́ni, one thing I know is that Bella know for sure that Liam is Mohbad 100%. God bless Bella.
Nígbà táwọn ọ̀rẹ́ Mohbad tó jẹ́ ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ Mohbad tó jẹ́ real friends, ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ real friends Mohbad tí wọ́n deny Liam.
Yọkọ́ni, Bella is a brother to Mohbad, not a friend.
Táwa
God bless you for being a good father to Liam.
Prime boy.
Yọkọ́ni, those, Yọkọ́ni, the most sweetie sleep ever.
Ẹ nà Sleeping Beauty.
Bella is Mohbad
Èèyàn tí ò wá sí baby shower, tí ò wá sí baby, tí ò wá sí wedding, ó wá sọ pé ẹ wọ́n ń jà nítorí.
They come sleep join head together. Yeah. Your the best video I ever see online this morning. See Mohbad Bella art like this.
No.
Wow. Comment section Instagram, not even comment section yẹn street lórí Instagram. Lórí Linda Ìkejì náà, comment section yẹn street. Ọkàn ní pé kó ra baby kó ra car seat.
Baby seat, yeah, baby seat.
But ti ju car seat lọ now.
No, wọ́n jù lọ o. Ẹ wọ́n jù lọ o.
Wọ́n ju car seat lọ.
Wọ́n ju car seat lọ.
No, the thing is, ó lè jẹ́ pé Bella jáde pé ẹ kọjá
Yeah, kókò ní kó wọn drop.
So
Ah, it's true, ṣá.
No, the people were just telling them that pé they should just, okay, yeah, I know mo kọ̀ bèrè ni.
Even
Ah, only they are tired for
Five, wọ́n sì gbọ́dọ̀ máa lo car seat even at 5.
Ẹni ẹlẹ́ni lè jáde
Yọkọ́ ní this people, this kid no have problem. People don't pay. This kid don't have problem.
4 years.
They no dey pay for house rent.
Àbí ọmọ ọlọ́mọ.
Àwọn ọmọ ọlọ́mọ. Ọ̀dẹ̀ bó ṣe sọ́dẹ̀ sí ẹ̀kọ́ dẹ̀ ká comment yẹn. Most of them come put air for the same place.
Àbí Ọkọ̀ rí síbi kan.
Guys in the comment section is so sweet.
Ìdè ọmọ kan tí mo rò ní ọlọ́mọ yẹn káwọn àwọn èèyàn kọ́ lọ fi kíní ẹ̀ ṣe
Sticker, sticker.
Kọ́ lọ fi ṣe sticker.
Sticker Starboy, sticker àwọn Starboy náà ni àwọn èèyàn ńlá.
Bí fídíò kan, bí wọ́n wá lọ join video to video kan wá ní ọmọ bọ́ọ̀lù máa ṣe caption wá ní you say.
You say what?
Àbí o.
Àwọn sẹ́ẹ̀tì iye mo ní.
Comment section.
You say what?
And that comment section is so sweet. Ọkàn gbàdúrà fún Bella.
Àwọn ọmọ ológo, inú mi ti ẹ̀dùn pé positive comment ń wá lórí ìlera.
Ẹ̀ka ló tiẹ̀ wọ́n bá máa gbà wọ́n ya wò bá máa gbé comment òfò kiri.
Inú mi
Ẹni tó bá mọ̀ pé òun nídìí òótọ́ ọ̀rọ̀ kó kú ká lọ gbé sí bọ́ọ̀lù
Yes, Bisola mi bẹ́ẹ̀ so.
Àwọn èèyàn ní pé
Yes, TikTok is not reality, my sister.
It is not.
TikTok is not reality.
It's not o. Gbogbo òṣìṣẹ́ tó gbogbo wọn kàn ń ṣe lórí TikTok kò débì kankan. TikTok ló mọ.
Kò lọ sí rárá.
Kò lọ anywhere.
Kò lọ fàáfàá.
TikTok ló mọ. TikTok ló gbogbo ẹ̀ mọ.
Àwọn èèyàn kan sọ fún Bella kan sọ pé kó ra kó ra káàsì
Ọmọ àlè ní DNA kíní kan kíní kan TikTok.
Orí wọn ló burú, àwọn wọn advice yẹ. Bóyá èèyàn ẹni ẹlẹ́ni mo wá sọ pé Bella màmá ó lè jáde pé jẹ́ nǹkan gbá àwọn ọmọ ìbọn.
No, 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 it's nothing now.
It's something kọ́ lọ rà á. Àwọn ẹlẹ́nu jàbàlà.
Now.
Àwọn ẹlẹ́nu
But this boy resemble Mohbad o.
Ẹ nà.
No even DNA, not even Yorùbá tí kò ti comment DNA, á jẹ́ pé ọ̀dọ̀ àwọn ti bàbá ní olórí burúkú.
Ìtẹ̀ ìbọn náà wọ́n ti rò.
Ẹ̀ka ọ̀gá lọ́dọ̀ àwọn bàbá ni. I see example of two heads better than Yorùbá ní example of two heads better than one because two heads are better than one.
Bàbá wọn fúnra rẹ̀ gan
I love this comment. Friend that did not think together sleep together. Your calling friend that did not think together sleep together.
Bàbá wọn gan fúnra rẹ̀ gan mọ̀ DNA kankan níbi kankan.
This little boy ló jà ẹ̀jẹ̀
Ọmọ Mohbad ni ó kàn fẹ́ máa fi wọ́n pawó ni ibi tọ́pọ̀lọ tí wọ́n ibi
Your calling people looking for DNA. This is boy look like Mohbad. And your calling VDM. VDM is coming.
VDM set ring light lọ́wọ́.
Ẹ kó bá sẹ̀tẹ̀ fáwọn ìyá alájà ẹ̀.
Akúkúrì kan sọ ológun boy.
I swear Section yẹn sweet.
Ọmọ àlè.
Ó dùn, ó dùn, ó dùn.
Shut the door, shut the door.
I love it. I love it. I love it.
Ní ìdẹ́jọ́ máa ká comment fún wa jàre, jẹ́ ká máa
Ká máa rẹ́
Honestly, I like what Bella is doing. A true friend is Bella o.
Ibo ló ti kà á? Insta blog, right?
Mo ti kúrò lórí Star blog, mo ti àlọ́dọ̀ blogger mi again.
Oh, okay. Má lọ sọ́dọ̀ Tro Kingdom. Tro Kingdom yẹn ara wa ni. Lọ sọ́dọ̀ àwọn general bloggers yẹn.
Ara wa ni.
Àwọn bíi Tèmi Ṣóbọ́lá.
Yeah.
Àwọn bíi Túndé Ednut lọ́ bá post ẹ̀ ká bẹ̀.
Love life nigga. God bless Bella. See Mohbad photocopy o. Àwọn èèyàn kan ń gbàdúrà fún Bella with night commercial. Lídà ìkejì náà post ẹ̀. Ọ̀dọ̀ lídà ìkejì náà.
Ẹ̀rí sofa tí Bella ò ti sọ anything pa ọmọ yìí tó ti mú wọn tó ti mọ́ra yẹn.
Nǹkan tí ọ̀sán náà sọ
Kò sí nǹkan tẹ́nibọ̀dì fẹ́ lè bá mi sọ pé.
Nǹkan tí nǹkan náà sọ náà nìyẹn pé ṣé ó possible kí ọgbẹ́ kí Bella mọ̀ pọ̀ mọ́ yóò kí n ṣe ọmọ bàbá tó dẹ̀ wá jáde fún
Nǹkan tí aláyẹ anybody fẹ́ sọ mi ìtẹ̀fẹ́ mọ̀.
Òun náà ni.
Àwọn tó ti yá.
Yes, na two head are better than one. Your comment here, Gogo Berry. So I read the comment also.
And the funniest thing
Let me go on today. I've never gone today.
Ok, ṣé Túndé Ednut náà ti post?
Let me post. Let me go there. Let me go to today.
Mo máa gbádùn tiẹ̀.
Iye màá ní ẹ̀ Túndé.
The funniest thing ni pé
Máàzì máàzì.
Mo ti rí, mo ti rí.
Tó bá ṣe pé wèrè wèrè wà lára àwọn tó ń wá DNA, Ẹ bá mi béèrè pé ṣé ẹni lọmọ dìnnà ọmọ ẹ lójú ayé ẹ.
Let me go. Àwọn tó ń ṣe èrè.
Àwọn tó ń gbádùn.
Nígbà tọmọ yìí wà láyé, kò sọ pé à owó owó.
I wonder o.
Láyé o.
I wonder o.
Kò dínà yẹ.
Ẹ jọ ẹ̀yin èèyàn mi o.
Ó ṣe ó ṣe baby shower.
Orí Facebook náà, àwọn blogger náà ti post ẹ̀ sórí Facebook.
Nínú baby shower, ìtẹ́bárí bínú ẹ̀ ṣe ń dùn tó ń dúpẹ́.
Ẹ àwọn wèrè.
Ó tún ṣe kó mọ ọ̀gá tẹ́bárí bó ṣe ń fò, tó ń jó, tó ń kúrú, tó ń ga.
Àwọn ẹlẹ́sìn.
Àwa jọmọ ọlọ́mọ
Ó tún kọrin.
Ó tún kọrin fún.
When I born one, I you born one.
Orí Facebook náà, àwọn ti post Ó dẹ̀ àwọn comment orí Facebook náà ó wà nice, like ó wà okay.
Wọn gbọ́ gbogbo.
Ẹ wò sọ́wọ́ mọ́.
Káàkiri. Àwọn yẹn kò ké tí wọn ni.
Gbogbo ẹ̀yin èèyàn, dákun o. Special announcement.
Àti ẹ̀gbọ́n kọ́ sunkún DNA mọ́.
Ó kó ọkọ Kàrímọ́ tí mo post lánàá. Ó jẹ́ kí TikTok kọ́ feel sorry fún Kàrímọ́. Wọ́n suspend account. Wọ́n suspend main account mi láti àná ni mo sì ní ṣé kí ni ẹ̀mí àti TikTok láti yọ wọ̀nyá àjà lórí main account yẹn. Àwọn this is another one. Ẹ máa ń follow rẹ o. Torí Kàrímọ́ gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mi. Mo ti download.
Ṣé wọ́n ti gbà pátápátá ni?
Wọ́n ti no, wọ́n ní kí n come back in the next 7 days.
Òun ló ṣe máa post
Ẹ jọ̀ọ́, ta ló bá mi gbúròó, ta ló bá mi gbúròó Queen Alájà?
Ah.
Ibo la tún já sí?
Àwọn àlè ò mà sí láyé mọ́kẹ́.
Yeah, mo ti dé ọ̀dọ̀ kìnínní náà. Okay. Mo kàn sọ Bella is a good friend. Bella is a good friend.
Sister Cindy, ẹ̀yẹ jẹ́ kó dárúkọ spending sí. Queen máa jáde.
Queen máa jáde, jẹ́ kó dárúkọ spending.
Ó tó jọ́ mẹ́ta náà ni o.
Ah, ẹ tí ń gbọ́ sí. Ah, ẹ òkè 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 kọ́ òkè òkè òkè. Hold on, give me 30 minutes. Ẹ ń kọ́ àmọ́ ògbọ́n òkè.
Wọ́n ti wọ́n gbó lọ, wọ́n ti sọ lọ.
Ah, Adédoyin náà, mo bèrè Adédoyin náà, mo ti bèrè ẹ̀ títí títí, bóyá ó ti wà ń rehab padà. Ó ti lọ rehab.
Ah, But this guy is a true friend. We all need friend like Bella.
Ẹ wò Sister Cindy, ẹjọ́ ra yín kọ́ lọ́jọ́ yìí.
Everybody call him Bella.
A gbọ́dọ̀ gbágùn mi jáde.
Your money, God give me a friend like Bella. Or you bless me to be a friend like Bella to someone also. I swear. You're calling Bella the only family member wey except his wife.
Power Please, let's power tap.
Oh, this is cute too.
A ti sinmi wọ̀tọ̀wọ̀tọ̀, a ṣe fàájì díẹ̀.
I think
Ẹ dákun o, èmi èsì mi wọ̀tọ̀wọ̀tọ̀ ẹ bá tẹ lápáǹtì yìí, mo ti gbá wọn fọ́tò Kàrímọ́ kan tí mo rì sáàfù.
Your calling go hear wetin teacher go teach.
Ó ní kí wá
Teacher go
kí wá ṣèkà Wàláì.
Like this.
Wow.
Àwọn irú àwọn Bella yìí lọ́ máa ń sọ, lọ́ máa ń pè ní màá ṣojú màá ṣẹ̀yìn.
Ọlọ́run.
Abẹ́ẹ̀ ni wọ́n ṣojú wọn ṣẹ́yìn.
Your calling put Baba Mohbad. Ó ní your calling for Baba Mohbad say, "Hey, this boy no be pikin na."
Ó ní comment kan tẹ́nìkan ní ó dàbí pé gbà tí Bella gbé lọ síbàdàn táwọn èèyàn ń pariwo àzìnà, àwọn èèyàn ń pariwo ní stage tí wèrè ní On top pikin wey dem never do the àwọn èèyàn mú wèrè mọ́wọ́ bẹ́ẹ̀ ní pé lórí burúkú ìyá àti ẹrọwọ́ ṣe ní ẹ̀ẹ́dẹ̀ tiẹ̀ àmọ́ bí ìyá ẹ̀ gan ló bí ẹ wèrè ó ń wèrè ọ̀ tí ì rí nǹkan kan.
Wọ́n comment pé bá ló jẹ ni.
Àti dámọ̀ àlè mọ̀ kò ṣòro rárá. Àti ṣe eré àwọn people tó sọ pé ẹ DNA DNA, púpọ̀ nu wọn, wọn mọ bàbá wọn, wọn mọ ẹni tí ìyá wọn bí, ẹni tí ìyá wọn bí fún tó bí
Everybody was just very nice to comment to this.
Tó náà ti máa àwọn
Kí wọn bí wọn.
Nice comment, media, are you feeling?
Aramide, are you feeling me? Kálélẹ̀.
Kalele. Ọmọ àlè ni ẹ bá bẹ́ẹ̀ ló máa bẹ má ẹ má wọlé gbogbo ẹnìyẹn bá bẹ́ẹ̀ ló máa fi jẹ o ní respect Mohabi orí ẹ̀ ò pè ẹ́ Pàdé mi ní comment ní lórí wa orí ẹ̀ ò pé ẹnu ẹ̀ mọ́ ní eré má worry. Má comment o, má ṣòṣì bíbá yìí o. Ọmọ àlè játijàti, o ò lè pè mí láǹtì. Wá sórí WhatsApp mi. Ó yá, ju gift gidi fún mi kókó ṣe ìtàlẹ́ mi yẹ́ ló ń fún ice cream. Mo sọ pé bí ice cream pa mí ni. Tètè máa ju gift gidi lẹ̀ nísinsìnyí. Ó yá, máa fún mi gift fún mi ju lion. Mi ì ṣe o comment lọ́la.
Ìdè ìjọ wo ni wọ́n náà di MFM paná ojú kan sí kan nínú
Rí gift tí mo gbà yìí mọ̀ pé máa padà lọ sanwó ẹ̀ padà.
Màmí Farida.
Má comment o, ó má ṣòṣì o. Lọ fa account sí private kókó ṣì lọ. Kí ni mò ń ká lọmọ yẹn ti di ó ti dà báyìí tí wọ́n máa lọ́mọ yìí ṣá. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ, ta ló fún mi láyọ̀? Ta ló fún mi láyọ̀? Ta ló fún mi láyọ̀? MFM ti bàjẹ́.
Olóṣì. Tẹ́mi lọ́kàn kọ́mẹ̀ wá gba gbogbo nǹkan jẹ́. Olóògùn elébi ọmọ ọ̀rọ̀ kìrọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé kò rí iná dáadáa. Kò tètè rí tí wọ́n bá ti ju Àgàgà tó bá.
Ẹ má lọ bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má lọ bẹ̀ yẹn. Ẹ má lọ bẹ̀ yẹn.
Ìyá Adélájà máa sọ̀kò Adélájà gbọ́ àlọ́.
Kò sí wàhálà.
Fún ìdí tí mo rí báyìí, ó múnú mi dùn. I'm about just not post here. People are just commenting.
Ẹ fi àwọn amẹ̀bọ yẹn lẹ̀. Aláwọ̀ wèrè tó ń ṣe tó máa ń ṣe wèrè yẹn ni blog
Ẹ mo ti àwọn mo ti gbogbo àwọn tí wọ́n máa ń
Irú sábọ̀dì àwọn ọ̀tá wa.
Àwọn
Sábọ̀ àwọn ẹ̀ ní ìdá ìkejì
àwọn olóṣì. Àwọn yẹn gangan ní.
Ẹ̀hẹ́n.
Ah, orí tí lélẹ̀. Ṣé Zainab ò ṣe justice for kò ṣe justice of Mohbad mọ́ ni? Portable ló tún ń jà fún.
Olórí burúkú ni.
Gbogbo
Portable ti fẹnu kọ. I don read am to nice comment.
Màbúlẹ́ẹ̀tì.
Gbogbo èèyàn ṣáà
Màbúlẹ́ẹ̀tì ò ṣe gidi mọ́, kò ṣe justice.
Activist ọ̀sán gangan báyìí.
Àwọn èèyàn tí mo ti lọ sórí ibẹ̀ yẹn náà, people are just, the comment is nice. Orí comment lẹ́sìn. I should read comment, okay.
Read comment.
Orí náà ni God bless Bella.
Ebi ò lè
Ọkàn sọ fún pé kó ra car seat fáwọn ọmọ yẹn, that is all. All dem drop emoji love.
Wọ́n ṣe wọ́n fún ọ rè.
Àwọn èèyàn dẹ̀ sọ yín pé all dem ṣàdúrà fún pé I want
I want to friend like Bella.
I want to friend with Bella. Friend like Bella is something is very, you are my friend. You know, nice nice comment like.
Yeah, friends like Bella very
Ilé la máa rí o.
Ọlọ́run irú ẹ̀ láì.
Tí wọ́n rẹ̀ bíi Bella yẹn nínú ayé èèyàn wà láàyè.
President.
Ọ̀rẹ́ tó ṣòwò àti snapper.
Ayé olúwa ẹ ti ṣe dáadáa.
Àyà
Gbòǹgbò ní wọ́n àtàyà. Gbòǹgbò igi gbòǹgbò. Téèyàn bá ní wọn nínú ayé èèyàn gbàgbé.
What do you want to do?
Ó ṣojú ọṣẹ yìí.
Wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn.
Àwọn tá
Eléyìí wọ́n lè ti torí owó ọ̀rọ̀ tó bá sọ ayé máa believe ẹ̀.
Àtàwọn tá
Ọ̀rọ̀ tó bá
Admire video of Bella Bella on their way to
Ó ti dára.
Gbogbo wọn lọ́lọ́run máa gbé lórí sókè o. Àtàwọn tó ṣe káàrí wọn ṣe lẹ́yìn.
They wọ́n join head together. Èèyàn kan ní they wọ́n join head together.
Wọn pátápátá Ọlọ́run á gbé wọn lọ́wọ́ sókè.
Àmì o.
This our friend, like they
Gbogbo àwọn the likes of Abiola.
ṣàdúrà.
Yá àwọn ọmọ Abíọ́lá gbogbo wọn.
Wàláì.
Àwọn bọ̀bọ̀ tó gbé lọ sí kìnìún
Ó tí ò ní bá wọn kalẹ̀.
Àwọn elébi.
Praying for them. People are just be as in no, this is so good, this is so nice. Àwọn èèyàn kan ṣàdúrà fún Bella mi.
Bó ṣe wà
Èèyàn kan ní
Ẹni àdúrà máa gbàdúrà ní ẹni èpè náà dẹ̀ máa.
ọ̀rọ̀ rẹ̀ pé ó máa ṣe.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn pé èèyàn tó bá hùwà àdúrà tó bá ṣépè fún èpè òní
Ọlọ́run.
Ọlọ́run.
Èèyàn tó bá hùwà èpè tó bá ṣàdúrà fún lèpè máa mú.
Ọlọ́run.
Irú èèyàn bíi Bẹ́là yẹn.
Àwọn olóṣì kan ní pọ́nmọ àwọn ò ní pọ́dún kan.
Ó ṣe méje.
Adúpẹ́. Ibi.